Ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi, ìròyìn lérèfé leléyìí o. Ìròyìn lérèfé ni a fẹ́ fún yín bó ṣe ń lọ ní Nàìjíríà. Ààrẹ Tinubu ti yarí pátápátá, ó ti gbéná wojú gbogbo àwọn òṣìṣẹ́, àwọn mínísítà, pàápàá jùlọ tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ ààrẹ Tinubu. Àní pé àkànfẹ́ fún yín níròyìn ní bó ṣe ń lọ. Ó dàbí ẹni wípé ẹ jẹ́ a gbé fún bàbá Tinubu, wọ́n rélé yìí ṣe o, nítorí wípé gbogbo àwọn mínísítà náà ti ń sá kíjokíjo káàkiri. A sì sọ ọ̀rọ̀ ìkan nínú wa, mínísítà tí wọ́n wà láàrin wa lórí péjì yìí, ìyẹn mínísítà fún interior, bàbá wa Olúbùnmi Òjó, tó ń ṣiṣẹ́ ribiribi káàkiri ní immigration ní o, tó fi dé customs, tó fi dé prison, wọ́n ṣiṣẹ́ ribiribi. Ṣùgbọ́n ó dàbí pé wọ́n fẹ́ di ẹrù tí ì ṣe tiwọn lé wọn lórí, bóyá àwọn náà sì lẹ́rù àmọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwa ò kì í gbèsè yín èèyàn kan, bó bá ṣe rí là á ṣe sọ ẹ, torí aláìbọmọlẹ́rù kó mọ̀ lè rọ olóòótọ́ làwa ń bì í. Ṣùgbọ́n bàbá ti rí kùdìẹ̀kudiẹ á sọ o. Àwa ò ní dájọ́, àwa dájọ́ nǹkan kan, ṣùgbọ́n a fẹ́ sọ bó ṣe ń ṣẹlẹ̀ nínú ìròyìn. Ẹ rántí mínísítà Ẹdú, Mínísítà Betta Edu, tí wọ́n fi ẹ̀sùn kàn tán ní kó yọjú sí EFCC, tí ààrẹ Tinubu sì lé lọ́lé wípé kórè ìjókòó ńlé náà. Àná náà ló ṣẹlẹ̀ tí wọ́n sì gba ìwé ọwọ́ rẹ̀ tó yẹ kó fi mọ́ rí ààrẹ ní Aso Rock, ìyẹn pass tí wọ́n fi máa ń rí ààrẹ, wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀, tí wọ́n sì ti ní kórè jókòó ńlé, kórè ìjẹ́jọ́, nítorí wípé àwọn owó kan wà tí ó dàbí ẹni pé wọ́n ṣe kúmọkùmọ. Ọ̀rọ̀ tún ti wá tún fẹ̀ lójú, wọ́n ti ń fẹ̀ lójú báyìí o. Wọ́n fẹ́ dé ọ̀dọ̀ mínísítà fún interior tí a ti yìn lánàá, yìn wọ́n gan pé wọ́n kú iṣẹ́ takuntakun, agbóríyìn fún wọn, àkànsára sí wọn. Ẹ jọ̀ọ́, bá ń pín program yìí ibi tẹ́ bá ti ń wò mí, ẹ bá mi pín, ẹ máa bá mi love, ẹ máa bá mi like. À ní pẹ́ rárá, ìròyìn la fẹ́ fún yín ní ọ̀sán yìí bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti fẹ̀sùn kan bàbá yìí náà o lẹ́nu bá a ṣe lọ sùn lánàá tá a sì jí láàárọ̀ yìí. Ìròyìn tá a dé bá láàárọ̀ yìí nìyẹn wípé mínísítà tí gbogbo wa ń yìn, tá à ń kí, tá à ń kan sára sí, tí à ń gbé fún wọn pé ó yá, gbé fún, gbé fọ́gàá ẹ̀, à ń gbé fún wọn. Kì í sì ṣe lórí ìkànnì nìkan la ti ń gbé fún wọn. So many people ló ń fún mínísítà yìí ní accolade because wọ́n ń ṣiṣẹ́ ribiribi. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti Betta Edu, owó tí wọ́n ṣe kúmọkùmọ ní Ministry Humanitarian and Poverty Alleviation, owó tí ààrẹ nìkan fún àwọn aláìní láti fi cushion effect subsidy tí wọ́n yọ, wípé àwọn ọmọ Nàìjíríà ń jẹ̀yà, ẹ jẹ́ á fún wọn ní 25 25,000, tó sì ń lọ sí mílíọ̀nù, ó tiẹ̀ ń wọ bílíọ̀nù gan, tí wọ́n ní kán pín fún aráàlú. Nídìí pínpín ẹ̀, níbi tí wọ́n ti ń transfer owó ìkiri, òun ló fẹ́ ṣe ìjàmbá fún mínísítà humanitarian. Wọ́n sì wá sọ wípé lára àwọn tí wọ́n consult fún ìyẹn iléeṣẹ́ tí wọ́n ṣe alámòójútó, táwọn náà gba iṣẹ́, tí wọ́n gba owó, wọ́n pe nǹkan kan ní consultancy fee. Wọ́n ní bàbá àwa yìí ló ní iléeṣẹ́ yẹn, pé àwọn náà ní iléeṣẹ́ yẹn o, pé àwọn náà mọ̀ sí nípa owó yẹn. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ní portfolio wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́fíìsì wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ministry wọn. Ministry tí wọn interior ní. Bó ló ṣe wá jẹ́ tí Edu yóò ní, tó jẹ́ pé Edu fẹ́ fi contract síta, tó sì wá jẹ́ pé iléeṣẹ́ wọn ni? A kì í fẹ́rù ẹ̀kú lábẹ́ òfin, pàápàá jùlọ mo ní lábẹ́ òfin, a kì í fẹ́rù ẹ̀kú láàrin àwọn civil servants. Àwọn civil servant mọ̀ ṣe. Tẹ́ ẹ bá gbọ́ interview kan tí kìíní ṣe láìpẹ́ yìí, ìyẹn Àtíkù, kó tó di pé ó fìdí rẹmi, ó lulẹ̀, ó sọ, ó ní àwọn iléeṣẹ́ kan wà tóun ti máa ń gba contract ní ọwọ́ ìjọba, pé wọ́n da ojú iléeṣẹ́ yẹn délẹ̀. Kí ló dé tí civil servant tí kò ṣe lẹ́tọ̀ọ́ láti máa gba contract tàbí láti even ní láti ẹ̀ ti ní company míì tó wà lábẹ́ ìjọba tó ń ṣiṣẹ́? Ọ̀pọ̀lọpọ̀ nísìnyí ṣe àmọ́rú wọn dáadáa, pàápàá jùlọ ní àwọn civil servant tó wà ní state. Àwọn tí ẹ̀ bàjẹ́, wọ́n fi bàjẹ́ ṣayọ̀. Ìmí inú wọn ní ó lè mọ́ lọ bí iṣẹ́ ju ẹ̀kan. Ẹ mọ́ bínú, ẹ̀yin civil servant, òótọ́ là ń sọ fún yín.
Ìmí inú yín ó lè mọ́ lọ síbi iṣẹ́ ju ẹ̀kan lọ́sẹ̀ àbẹ́ẹ̀ méjì lọ́sẹ̀ lọ, tí yóò nìkan mọ bó ń sign. Ìyẹn civil servant tó máa nìkan mọ bó ń sign láàrin ọ̀sẹ̀. Àti gbọ́rú wọn rí tó jẹ́ pé ìmíì ti kúrò Nàìjíríà gan, tó ti jápa, táwọn ọ̀rẹ́ ẹ̀ sì ń bá sign tán bá gbowó oṣù. Àárín yín náà láti máa ń rí ghost worker. Kí ló dé náà? Ẹ ó dàbí wípé ìwà ìbàjẹ́ yẹn gan sodo sí àárín àwọn civil servants. A kàn mú àwọn politicians bú ni, àwọn civil servants gan, ìwà ìbàjẹ́ ó sodo sí àárín wọn. Eléyìí ló wá dífá fún ìmọ́lẹ̀ tí wọ́n ń tàn sí àárín sórí kínní. Irọ́, irú irọ́ ni irú ìròǹborùn. Olè ńlá fẹ́ mú olè kékeré, olè ló mọ ẹsẹ̀ olè tọ̀. Ẹ̀yin lẹ́mọ olè ńlá, ẹ̀yin lẹ́mọ olè kékeré o. Àbíkẹ́ mọ́mísí àṣàbí, irú ọ̀rọ̀ wo lẹ́tún jù lẹ́yìn? Olè ńlá fẹ́ mólè kékeré, ṣé kò wá dáa kán mọ́ mólè kásá ti mólè? Ẹni ìbá mú olè kò kàn wá. Ta ni ó wà bá wa mólè ńlá? Ta ló lè ńlá? Ọ̀rọ̀ yín ò yé mi ibi tẹ́ ẹ̀ mọ́rọ̀ lọ, ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní olè ló mọ ẹsẹ̀ olè tó. Ìgbà tí mo ti ẹ̀ wo sàkún wípé iṣẹ́ wo gan ni Tinubu ń ṣe, ààrẹ Tinubu, iṣẹ́ wo gangan ló yàn láàyò yàtọ̀ sí politician, yàtọ̀ síṣẹ́ òṣèlú? Mo wá rí i pé accountant mọ̀ ni bàbá yẹn, accountant mọ̀ ni bàbá yẹn. À kó o tó lè ja accountant lólè. Ẹ wo orú Buhari nísìn, a mọ̀ pé darandaran ni Buhari. Ẹ bá ń pín program yìí o, yóò ṣe wá láǹfààní o. A mọ̀ pé darandaran ni Buhari, kò mọ̀ ju ẹran dídà lọ. Fúlàní darandaran ni Buhari. Bó ṣe parí báyìí tó kúrò ní orí presidency, ó ti padà sí gòsò ẹ̀ lọ́hùn, ó ti padà sí Sábó, ibi tó ti ń tẹran màálù. Darandaran ni. Kó sì tó jẹ president náà, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Kì í ṣe olóṣèlú kan gan lọ títí. Ṣùgbọ́n àwọn tá a wá tún wá mọ̀ sí olóṣèlú yìí, irú bàbá wa ààrẹ Tinubu, ó tún fi yé wa, ìwádìí tún fi yé wa wípé wọ́n ti ṣiṣẹ́ ní iléeṣẹ́ ńláńlá, àwọn multinational companies ní Nàìjíríà gẹ́gẹ́ bí accountant. Kẹ́ ẹ tó lè jẹ́ accountant lólè yóò lé o. Tó bá sọ ti ìwé, bàbá yìí náà kàwé, wọ́n ṣiṣẹ́ ní Mobil rí as accountant. So èmi lérò wípé ẹni tó bá máa ṣiṣẹ́ ní abẹ́ bàbá Tinubu láti ṣọ́ ara rẹ̀ gan, kó sì ṣe ní ìbámu pẹ̀lú òfin tí ó tó fi ìlànà sílẹ̀ fún civil servants. Bàbá wa Olúbùnmi Òjó, ẹ ti ṣàlàyé, wọ́n ti wá sórí TV, wọ́n ti ṣàlàyé. Bẹ́ẹ̀ bá mọ̀ sí kinní, Ọlọ́run ó yọ yín o, torí iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe lórí ọ̀rọ̀ passport wa, inú wa ń dùn o. Tó bá jẹ́ kó fẹ́ kó bọ́ bọ́ bọ̀ yín lọ́wọ́ ni, Ọlọ́run ó yọ yín bẹ̀, àdúrà wa ó yọ yín bẹ̀. Àwa nífẹ̀ẹ́ yín lórí ìkànnì, ara wa náà ní, torí ẹ̀yin náà ẹ follow page yìí. Ṣùgbọ́n àṣìṣe tèmi rí ń bí ọ̀rọ̀ yìí tí civil servant ò gbọ́dọ̀ máa ṣe ni wípé tó o bá ti wà lábẹ́ ìjọba, mọ́ wulẹ̀ tí ẹ̀ try láti ní company mi, àbúfẹ́ lọ ṣiṣẹ́ lábẹ́ company mi. Lóòótọ́, bàbá wa ti ṣàlàyé lórí Channels TV, wọ́n ní àwọn làwọn ní company yẹn, àwọn làwọn dálẹ̀ ní 15 years ago, àwọn àti bí family company ni, kò sì sí nǹkan tó burú ń bẹ̀. Wọ́n ní bẹ̀tìgbà táwọn ti wọnú politician, táwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe public service, táwọn ti ń ṣe civil servant, pé ìgbà táwọn tiẹ̀ ti fẹ́ wọ House of Rep, torí bàbá ti ṣe House of Rep rí, amòfin ni wọ́n tẹ́lẹ̀, pé ìgbà táwọn fẹ́ ṣe House of Rep làwọn ti jáwọ́ nínú company yẹn. Director làwọn tẹ́lẹ̀, àwọn wà ní board of directors tẹ́lẹ̀, pé àwọn ti lọ kọ̀wé resign, páwọn ò ṣe mọ́, pé àwọn sì notify CAC, ìyẹn CAC tí wọ́n tó máa accredit companies. Tó bá fẹ́ ní company ní Nàìjíríà, àwọn náà máa buwọ́lù, ibẹ̀ ló ti máa lọ certify company yẹn. Wọ́n láwọn ti kọ́, wọ́n dẹ̀ fáwọn ní true certified copy wípé a ti yọ ẹ́ kúrò nínú ìkan nínú àwọn directors, o ò gba salary ń bímọ, o ò gba owó oṣù ń bímọ. So wọ́n kógo já níbẹ̀ yẹn. Ṣùgbọ́n ibi tí ẹ̀rù ti ń bà wá ní kí ló dé tí company yín náà ni wọ́n ní wọ́n tún gba contract lábẹ́ ministry ìjọba, ministry yín.
Àti àwọn ní ministry yín àti ti Edu, wọ́n ní company yín tí ìyàwó yín manage ní ìsinyìí, òfin ò sì fààyè gbà, òfin ò fààyè gbà rárá. Lóòótọ́, kì í ṣe pé company yẹn ò ṣiṣẹ́ dáadáa, kì í sì sáwọn náà manage ẹ̀. Wọ́n tiẹ̀ láwọn ò mọ nǹkan kan bó ṣe ń lọ lọ́rọ̀ company, àwọn ò sì mọ ọ̀rọ̀, àwọn ò mọ̀ sọ̀rọ̀ contract, àwọn ò mọ̀ sọ̀rọ̀ contract. Ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ ṣe ní mọ̀ náà sọ̀rọ̀ contract tó torí àlùdí àpàdé ẹ̀, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ rẹ̀. Tí wọ́n bá gbé kátẹ̀ ní ẹ̀ ṣiṣẹ́ ní company yẹn mọ́, tí àwọn tó fẹ́ gba contract lábẹ́ ministry yín, ẹ ṣáà máa rí orúkọ wọn wípé, "Ah, company mi mọ̀ rèé, ẹ ṣiṣẹ́ ń bẹ̀ mọ́, ṣùgbọ́n company yín sì ni." Gbogbo èrè tí bá ń wá yóò sì mọ́ padà sọ́dọ̀ yín náà látọwọ́ ìyàwó yín. Ah, àṣìṣe rèé o, kọ́lọ́n kó yọ yín bẹ̀ ní o, nítorí wípé kò lẹ́tọ̀ọ́. Mo ti lọ ka ìwé òfin kí n tó wá inú constitution 1999 tí ó guide public service ní Nàìjíríà. Inú ń bí Tinubu, ó jọ bí ẹni pé bàbá yìí fẹ́ ṣiṣẹ́ pé ẹ má bà mí lórúkọ jẹ́, ẹ̀yin tí mo kó sòdí, tí mo ní kẹ́ bá mi ṣiṣẹ́ papọ̀ ká yọ Nàìjíríà kúrò nínú ọ̀fìn, ọ̀fìn àìní, ọ̀fìn ìbàjẹ́ tí wọ́n ti wọ̀. Ṣé wá rí bàbá Tinubu, tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ tí ẹ káwọn ọmọ Nàìjíríà mọ̀, ṣé ara àwọn ministry kéékèèké yẹn, ẹ sì fi wọ́n lẹ́nu. Àwọn ministry kéékèèké yẹn, ìwà ìbàjẹ́ ti fẹ́ wọ̀ wọ́n lẹ́wù, ṣùgbọ́n ẹ kọ́kọ́ bá wa ranjú mọ́ ministry tó ń rí. Mi ò mọ abẹ́ ministry tí police wà, police, mi ò mọ abẹ́ ministry tán wà. Mi ò rò pé Ministry of Interior ni, bóyá wọ́n ní police kìíní tiwọn. Mi ò mọ abẹ́ ministry tí police wà. Àti NNPC, mi ò mọ abẹ́ ministry táwọn náà wà, àbọ̀n dádúró dàpọ̀ náà ti ta NNPC. Gbogbo àwọn ibi tá a fẹ́ kẹ́ ẹ bá wa ranjú mọ́ nìyẹn, àtàwọn tó ń àti power, electricity, iná, ẹ bá wa ranjú mọ́ wọn. Àwọn wo ló ń kó meter, prepaid meter wọlé? Àwọn èèyàn láwọn ò rí prepaid meter gbà. Àwọn tó ń rí gbà, wọ́n náà ń fowó kún. Eléyìí tó ń kó wá, wọ́n ní ṣe ni wọ́n kàn ń já owó lọ lórí prepaid meter. Estimated bill, àwọn wo ló ń gba owó yẹn? Ṣé ń fowó yẹn jíṣẹ́ fún ìjọba? Gbogbo àwọn nǹkan tí afẹ́kẹ́ bá wa ranjú mọ́ leléyìí. Ẹ sì bá wa sí border, àníyé tẹnumọ́, ẹ bá wa sí border, ebi ń paráàlú. Ẹ bá wa sí border o, àníyé rán ẹnu mọ́ yẹn, ẹ bá wa sí border. Lára wọ́n ní bàbá ti sọ ìyẹn, minister fún interior, wọ́n ní, "I am not involved in 438 million contract." Kí ló dé tí àwọn èèyàn wa náà, àwọn tí wọ́n wà tá fi ṣe tá fi sílé agbára tó jẹ́ wípé tí wọ́n bá fẹ́ fún yàn contract? Bàbá wa, àti gbọ́ ti yín o, ṣùgbọ́n Ọlọ́run ó yọ yín o, gbogbo atótónu yín, Ọlọ́run ò ní jẹ́ kí ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ Betta Edu, nítorí wípé lóòótọ́ ẹ̀ kówó jẹ, mo sì mọ̀ pé ẹ̀ lè kówó jẹ láéláé. Kó lè dá tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ fẹ́ ṣe lọ́rọ̀ passport, ṣùgbọ́n wọ́n ní kò lẹ́tọ̀ọ́ kó jẹ́ wípé company tẹ́ dálẹ̀ náà ni ó mọ̀ gba contract lábẹ́ ìjọba, lábẹ́ ibi tẹ́yìn mójútó. Àwọn èèyàn gan tán bá ti gbọ́rù nǹkan báyẹn, wọ́n á ní wọ́n á lè fẹ́ fi ṣe nǹkan ní. Kí ló dé tẹ́ ẹ̀ pé àwọn companies láti ta? Gbogbo tó bá máa tọwọ́ èèyàn bọ epo, iṣu èèyàn gbọ́dọ̀, iṣu ẹni ò gbọ́dọ̀ tọwọ́ ẹni bepo. Afẹ́ràn yín, àsìfẹ́ kí nǹkan kan ṣe yín pẹ̀lú gbogbo innovations tẹ́ ń mú wá lọ́rọ̀ passport. Àti fẹ́ mọ́ gba passport láti lé báyìí, biometrics àti fẹ́ mọ́ ṣe láti lé, contactless náà ń pè é, tó tiẹ̀ ní nílò láti kúrò nílé ẹ̀, inú ilé ló ti tẹ ìka, inú ilé ló ti kẹtẹ̀ka. Ìyá wa Àbíkẹ́ mọ́ sí Àṣàbí, wọn ló lè ńlá mú olè kékeré. Èmi ò mólè ńlá, èmi ò mólè kékeré o, ṣùgbọ́n kó lè kásá ti mú olè. Gbogbo bọ́lọ̀ ń bá fẹ́ lò fún wa, kásá ti mú olè. Àti ọjọ́ tí ó tó tọ́ lọ́hùn ó mólè ńlá tẹ̀yìn ẹni tẹ́ ń pè lólè ńlá, bóyá Betta Edu lè lólè ńlá, kò yẹ. Ọjọ́ tí Ọlọ́run bá mólè ńlá náà, èèyàn kan náà ni ó lò. Ṣùgbọ́n gbogbo káti ẹ̀ kọ́kọ́ ní integrity, kán mọ́ fojú mi wò wá, then káyé jẹ́ kán kówó ìjẹ tán kán tó mú wọn.
Gbogbo àwọn tí wọ́n bá ń lo kò ní ìdí. Ẹ mọ̀ wo ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ táwọn èèyàn ń ṣe Nàìjíríà náà nísìn. Ọ̀pọ̀lọpọ̀ contract níṣẹ́ tó ń gbà, tó sì jẹ́ pé àwọn ọ̀gá yẹn náà wọ́n ń gbà àwọn èèyàn Nàìjíríà. Nígbà tí o bá jẹ́ ọ̀gá ní Mobil, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wà lórí omi. Mo lọ́rẹ̀ẹ́ kan tó pè mí láìpẹ́ yìí, contract náà, contract ni, contract náà fún wọn. Iṣẹ́ tí òyìnbó gangan, àwọn tó ní Mobil tàbẹ́ tó ní iléeṣẹ́ tó ní ẹ máa bá mi san 500K fún ẹni lóṣooṣù, ṣùgbọ́n torí pé ìwọ jẹ́ ọ̀gá ń bẹ̀, wá lọ dá company lẹ̀, wá lọ dá consultancy company sílẹ̀, nítorí pé o ti mọ̀ pé àwọn Mobil wọn ní gbàyàn directly, wọ́n á fẹ́ kí company kan bá wọn gbà àwọn èèyàn ni. Àwọn iléeṣẹ́ ńláńlá yẹn, wọn kì í gbàyàn directly. Wọ́n á ní company, wọ́n á lé agency tó máa bá wọn gba àwọn èèyàn yẹn. Tó ìwọ á wá lọ dá agency sílẹ̀. Ó pọ̀ dáadáa lẹ́kọ̀ọ́. Àwa tá à ń ṣe iṣẹ́ media, wọ́n yàn wá jẹ gan. Iṣẹ́ voice over, iṣẹ́ gbogbo ẹ̀, ẹ̀ẹ́rẹ́ lómi á ṣe voice over fún Glo, fún MTN, wọ́n lè mọ́ san ju 50,000 lọ fún ₦50,000. Ẹ sì máa máa gbọ́ gbogbo ohun ẹ̀ lórí rédíò. Àwọn ọ̀rẹ́ á máa pè é, àwọn family á máa pè é. Mo rántí ìgbà kan tí mo ṣe voice over fún, ta ni mo tiẹ̀ ṣe fún nù wọn yẹn, ìkànnú àwọn iléeṣẹ́, fún GoTV. Mo rántí voice over mi kan tí mo ṣe fún GoTV, wọ́n fẹ́ pè mí pa. Ah, owó ti dé. Nígbà tí mo ṣe wà Nàìjíríà, owó ti dé, ohun ẹ̀ là ń gbọ́ yìí. N ò sì gbà ju 30,000 lọ. 30,000 ni mo gbà. Mo sì ṣe voice over lórí rédíò, agency ló sì gbé fún wa. Ṣùgbọ́n àwọn ọ̀gá tó wà ń bẹ̀ náà, ara wọn ló lọ dá agency yẹn sílẹ̀. Normally, bóyá GoTV, bóyá láyé ìgbà yẹn lọ́hùn, bóyá 150 náà ń san fún voice over artist ẹyọ kan. Àwọn tó bá ń ṣe voice over, wọ́n máa mọ̀ túmọ̀ tí mò ń sọ ẹ̀, tàbí tó ń ṣiṣẹ́ rédíò. Bóyá 150 náà ní kan fẹ̀yàn kan. Àwọn kan tí wọn kì í yàn jẹ. There was a time tí Fúnkẹ́ Akíndélé tó náà wá ṣe nínú kinní yẹn, ibi tẹ́mi àti Fúnkẹ́ ti mọ́ra nìyẹn. There was a time tí Fúnkẹ́ Akíndélé wá ṣe ń bẹ̀, wọ́n tún fi ṣe ambassador. Akíndélé gba millions. Nǹkan kan náà lájọ ṣe o, nǹkan kan náà, ṣùgbọ́n òun ti di celebrity. Millions ló gbà lẹ́nu tó kàn wá sọ. Àwa tá a ṣe wàhálà, tá à ń rí mọ́ script gan, tá à ń pariwo, 30,000. So kí ló dé tí a máa ń ṣe bẹ́ẹ̀ yẹn Nàìjíríà, tó jẹ́ wípé a máa máa yan àwọn èèyàn jẹ in the name of wípé à ń dá company sílẹ̀? Gbogbo tó bá ń tọwọ́ ìjọba jáde, torí pa ti wà ń bẹ̀, pàdípàdí, a máa máa fi ṣe pàdípàdí, a máa máa fi ṣe pàdípàdí. Èyí tá à ń sọ yìí náà, ó wúlò. Bàbá wa Ọláẹni Ọlá, à ń bọ̀ lórí ẹ̀ àti kúrò lórí ètò. Tẹ́yìn náà bá fẹ́ pè wọlé sórí live show, I mean, tẹ́ bá fẹ́ show lórí live show, ẹ make request. Ẹ jẹ́ ká jọ sọ ọ̀rọ̀ electricity yẹn, máa mẹ́nu bà á. Ṣùgbọ́n eléyìí tó ń lọ ńlẹ̀ iná, ó dáa bí Tinubu ṣe ń ṣe, nítorí wípé ṣé ni Tinubu la máa ń pariwo, president la máa ń pariwo, Tinubu náà máa bà lórúkọ jẹ́. Ẹ wo ńgbà tí Buhari ṣe tán sí, Buhari là ń pariwo, ṣùgbọ́n Ọlọ́run ti wá mú gbogbo àwọn tó ba iṣẹ́ Buhari jẹ́, láì ṣe pé Buhari gan mọ̀. Á máa ya Buhari gan lẹ́nu níbi tó bá wà báyìí, á máa yà lẹ́nu pé ní abẹ́ òun náà ti ní odidi accountant general ti kó 109 billion ló ti kó jẹ ní ta fi sídìí owó. Accountant ni o, ó tún wá jẹ́ accountant general. Tán bá léyìn accountant general, ọ̀gá gbogbo accountant Nàìjíríà. Ìwọ tó láìkànnù, ìwọ tó láìkànnù o ní professional kìíní o, o ní professional qualification o, àtàwọn tó lọ iléèwé o, ọ̀gá ICAN pátápátá, ọ̀gá gbogbo accountant ta ní trust nínú ẹ̀, ta rò pé wà honest, ta rò pé wà truthful, ta rò pé máa wà faithful sí Nàìjíríà. Bàbá wa Aláàjì má jẹ́ kó dùn mí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú ọjọ́ mẹ́ta, ojú yín ń kọ́, tójú yín ń dán. So àdúrà là ń gbà o, nítorí wípé mínísítà yìí, nǹkan kan, èèrà ò gbọ́dọ̀ rìn o, èèrà ò gbọ́dọ̀ rìn o. Ìyẹn bàbá wa Olúbùnmi Òjó, Minister for Interior kan ṣe iṣẹ́ yẹn dáadáa o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣèwádìí, ẹ ṣèwádìí yẹn dáadáa. Èèrà ò gbọ́dọ̀ rin bàbá yìí o. Wọ́n ní the Minister of Interior, Olúbùnmi Túnjí Òjó, wọ́n ní has denied involvement in the 438.1 million consultancy contract between New Planet Project Limited, ìyẹn company tí wọ́n fi gba contract yẹn jáde, and the Ministry of Humanitarian Affairs and Poverty Alleviation. Kò tí ẹ̀ ń ṣe lábẹ́ ministry wọn gan. Ó likely káwọn náà máa wò wá. À ń bá yín ṣe ẹ̀dà òyìnbó yín, torí mo mọ̀ pé tí lọ sọ̀rọ̀ ní Channels. Ẹ̀dà òyìnbó yín là ń bá yín fi sí Yorùbá fáwọn Yorùbá tiwa. Woman kọ́ leléyìí o. Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń dé, ẹ̀ mọ̀ ń tà ń sọ, ẹjẹ́ àtúntún yànnàná. Ń tà ń sọ ni wípé Betta Edu tí wọ́n sọ wípé wọ́n san owó kan, kì í ṣe pé Betta Edu tí àti ìmọ̀ bóyá ó kówó jẹ o, ṣùgbọ́n owó tí ó yẹ kí wọ́n san directly sí ọ̀dọ̀ àwọn láti ẹ̀ka ìjọba kán mọ́ send ẹ̀ sí àwọn èèyàn tí Tinubu ní kán fún ní 25 25,000 láti fi mú àìní àti òṣì kúrò. Kò tó mú àìní àtòṣì kúrò, ṣùgbọ́n wọ́n gbìyànjú nítorí subsidy tán yọ. Òun la wá gbọ́ wípé wọ́n wá gba owó yẹn kìsì, wọ́n wá lọ create account kan pẹ̀lú project manager. So ti yẹ yín bá ń bíi pé kẹ́ owó tó yẹ kí wọ́n mọ̀ tán kan mọ̀ mú jáde láti ọ̀dọ̀ ìjọba gangan, kó jẹ́ pé bóyá èèyàn kan ní inú account section, account department ló máa máa send owó yẹn. Minister Edu, Betta Edu, ó wá ní kán kó wá ní mílíọ̀n, ẹ bá ń kó fún ọ̀gbẹ́ni Bobby, kókó s'account ẹ̀. Ó ní project manager wa, ó ní ó mọ̀ lọ káàkiri, ó ní ó mọ̀ bí ó ṣe send ẹ̀ sáwọn èèyàn. Torí ẹ̀ náà ṣe yarí pé rárá, owó ìjọba kò gbọdọ̀ bọ́ sọ́wọ́ Bobby. Bobby kan ni ó bá wa pín fáwọn tí yà ń jẹ, àwọn tá a fẹ́ alleviate kúrò nínú poverty, tá a fẹ́ cushion effect wọn pé ìyà tó ń jẹ yín yìí, ẹ fi iye owó ìdí ẹ̀ sí, ẹ fi 25,000, ẹ fi gbá lẹ́gbẹ̀ẹ́. Pé ministry gangan ló yẹ kó, àti ministry ni ó yẹ kó ti jáde, so that ìgbà tá a bá máa fẹ́ ṣ'account fún, a máa lè trace ẹ̀. Kò sì ní sí wípé èèyàn kan ti lọ yọ, torí bọ́bá ìdọ́dọ̀ Bobby, Bobby lè wàá pín lórí ètò. Ó lè dórí ètò ni ó ti wá pín, kó mọ̀ dọ́wọ́ àwọn tí wọ́n nìkan pín fún. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ tí wọ́n bá ti ń ṣe owó kúmọkùmọ báyẹn. So ni wọ́n wá tún wá fi ẹ̀sùn kan bàbá wa tí ń ṣiṣẹ́ ribiribi yìí, ìyẹn Minister for Interior, Minister for Humanitarian and Poverty Alleviation ní Betta Edu. Ẹ̀rẹ́ ní bàbá wa Aláàjì, má jẹ́ kó dùn mí. Máa kàn sọ pé owó tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ fún wa yẹn sì dì í múná àti rí owó, àkànmọ́ pín owó lọ́n tiwa lórí ètò ni. Mo sì jẹ́rìí àwọn èèyàn mi tán kì í wètò ìtẹ́lẹ̀, wọ́n yàdé ni ah, Bobby ti ń pín owó, ẹjẹ́ àrèwé, ẹjẹ́ àrọ̀, ẹjẹ́ àlọ́ wètò rẹ̀. Gbogbo àwọn tá a fún lówó lọ́jọ́ síbẹ̀, wọ́n ti sá lọ, àrí nǹkan kan nu wọn mọ́. Bàbá wa Aláàjì, má jẹ́ kó dùn mí, gbogbo àwọn tá a fún lówó, owó tẹ́ ẹ fún wa, wọ́n ti sá lọ, ààrẹ èèyàn kankan mọ́. Ṣùgbọ́n mo sì máa ń rí ìyá wa Kọ́dù Rèbékà, wọ́n máa ń wá dáadáa. So lọ́rọ̀ kan, wọ́n wá ní company kan wà tí Mínísítà Òjó tí wọ́n dálẹ̀. Ẹ jẹ́ mọ̀ ká kí mọ̀ wulẹ̀ sọ lẹ́nu. Wọ́n ní orúkọ company yẹn jẹ́ Planet Project Limited. Wọ́n ní àwọn ni wọ́n wá, àwọn ní Betta Edu wá lò, pé wọ́n sì gba owó consultancy nínú owó tó fẹ́ fún àwọn. Ṣe mọ̀ pé owó tí Tinubu yẹ máàkì yìí, ṣe mọ̀ pé owó yẹn á pín fárúgbó, àwọn arúgbó jẹmùlá bọ́ọ̀tì ẹ̀ mú wa létà pé sáwọn arúgbó làwọn ní ká pín owó fún. Ṣé wọ́n ṣẹ́yìn gan la ní ẹ pín owó? Ṣẹ́yìn lẹ́wà ń di owó fún pé á ti pín owó lọ fáwọn arúgbó ń tiẹ̀? Bóyá orí àwọn arúgbó wà mọ́ wò wá kí Nàìjíríà fi wá sí kán fìyà jẹ á. So wọ́n wá sọ wípé Betta Edu lo company bàbá yìí. Àwa ti Bobby original la máa pín owó. Ẹ̀sìn rí báwọn bàbá wa pín owó tán, tó bá mú Bobby, ṣé é yọjú? Ṣé ẹ máa lẹ́ẹ̀mọ̀ mí rí? Mọ́ ọjọ́ lọ mò ń wẹ̀yìn rẹ nu o. Ẹ mọ̀ sí ń tẹ́ ẹ sí fún bàbá Ìjẹ̀ṣà fún mi o. So wọ́n wá ní Nígbà tí company bàbá yìí náà máa wá gba iṣẹ́ yẹn, pé àwọn náà wá charge owó, ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé owó tí ààrẹ fi síta, mílíọ̀nù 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 tá à ń gbọ́ yẹn, kì í ṣe gbogbo ẹ̀ náà máa há ló máa bọ́ọ̀dì sọ́dọ̀ aráàlú. Wọ́n máa yọ owó tán fi ń ṣe gbogbo service yẹn káàkiri. Company tó mójútó, wọ́n máa kí ló tún wà nù company tó mójútó pínpín owó? Ńgbà tó didi company tó mójútó pínpín owó bá ń gba odidi three four hundred and kí náà kọ síbẹ̀ yẹn ná, 438 million, pé torí wípé ẹ̀yin lẹ wà ń di pínpín owó, ẹ lọ sí Ogun State. Nígbà tí gbé bí transfer lẹ́sẹ̀ bulk, ẹ lè ṣe, ẹ lè lọ sí báǹkì kẹ nìkan bá yín initiate bulk transfer. Charges tí báǹkì máa yọ nìkan ló kàn kù tán máa yọ charges ni. Kò sí nǹkan kan tó lè pé a tún wá ń waste irú 438 million naira tó fi sanwó consultancy yìí. Ẹ ó yẹ kí mi ò, company yẹn ò ní problem tiẹ̀. For me, company yẹn ò ní problem. Kò dẹ̀ ń ṣe under bàbá yìí ò lẹ́bi, bàbá yìí ò lẹ́bi, because kò ń ṣe under ministry ẹ̀. Ó tiẹ̀ ti dá a báwọn ọ̀rọ̀ tí lójú. Mínísítà Òjó, ẹ̀rẹ̀ mọ́ sinmi, ẹ̀rẹ̀ mọ́ sinmi. Ṣùgbọ́n ẹ̀yin náà gbọ́n o, ẹ ti yá tètè resign ní 2019. Ṣe rí bí ẹni tó bá lóòótọ́, bí èèyàn ṣe máa mẹ́ni tó lóòótọ́ nìyẹn. Kán tó wá sídìí iṣẹ́ ìjọba, wọ́n ti lọ resign ní 2019. Wọ́n dẹ̀ copy CAC, ìyẹn Commission Affairs of kí náà pè, Company Commissions Affair. Ṣé wọ́n Company Commissions Affair ni àtà CAC? Ilé ṣọ́ọ̀ṣì o, it's not a church. CAC, àwọn tó máa ń register companies ní Nàìjíríà. Irọ́ bá eléyìí ìṣòlè àìrọ́. Èmi gan-an mo lè mú gbẹ́lẹ̀ ẹni tó bá mínísítà eléyìí ò kì í ṣe olè. Mínísítà eléyìí ò kì í ṣe olè. Ṣó ti yé yín? Dó ọ̀rọ̀ pàdípàdí wà ń bẹ̀ o, ṣùgbọ́n wọ́n ti fi iṣẹ́ yẹn sílẹ̀. Kò dẹ̀ ń ṣe under, kò ń ṣe under ministry wọn. Ó mìn pé bóyá àwọn náà gbọ́ wípé wọ́n ń wá àwọn company tó fẹ́ consult fún wọn, làwọn náà máa sọ fún ìyàwó wọn wípé wo ó tètè lé a lọ apply. Kò sí tó bad ńbẹ̀. Ká ló lọ jẹ́ under ministry wọn ni, àwọn gan-an wọn ò ní lè jáde síta wá sọ̀rọ̀. Ká ló lọ jẹ́ under ministry wọn ní company wọn ti gba contract, wọn ò ní lè jáde wá sọ̀rọ̀, wọn ò ní lè jáde. Ṣùgbọ́n a tún gbọ́ díẹ̀ sí i lọ́dọ̀ Betta Edu, torí Betta Edu láti èní lọ, ó máa farahàn ní EFCC. Bó salẹ́, bó ṣèrọ̀lẹ́, bó ṣòru, á rí pa mú wá fún yín ń tá bá bọ̀ ní EFCC. Àfi tí Betta Edu bá wá jáde o, tó ní à àwọn jọ dúnàdúrà ní o, kò mọ nǹkan kan, company yẹn ò mọ nǹkan kan bẹ́ẹ̀ o. Nígbà táwọn dẹ̀ fún company yẹn ní iṣẹ́ yìí, ní contract yìí, mínísítà interior gan ò tiẹ̀ mọ̀ sí. Àwọn tó ń run company yẹn, àwọn náà wá bá wọn. Kò sí tó bad ńbẹ̀, kò sí nǹkan kan tó bad. Ẹ jẹ́ á sòótọ́ fúnra wa. Ṣùgbọ́n ibi tá à ń mọ́rọ̀ lọ ni wípé mo lérò wípé wọ́n jọ fi owó kan exchange wípé à tó bá fún wa ní business yìí, àbí tó jẹ́ wípé document kan wà wípé ẹ̀kíní kan bẹ́ẹ̀. Bàbá yìí ti jáde, wọ́n ní káwọn ọgbọ́ ẹ̀, wọ́n láwọn ń ṣe signatory nínú company yẹn gan mọ́. Àwọn ò mọ bó ṣe ń run ẹ̀, àwọn ò ń ṣe signatory, torí nínú òfin Nàìjíríà kò lẹ́tọ̀ọ́. Èyí tẹ́ bá jẹ́ civil servant, gbogbo level tó bá wà, òfin ọ̀gá nìkan kọ́ lòfin dé o, ó di ọmọ sẹ́nà. Gbogbo ò bá wà ní level 4, wọ́n bóyá level 4 wà ní civil servant o. Àwọn ti state ní mọ̀ ń ṣe bó ṣe wù wọ́n. Wọ́n lè má lọ síbi iṣẹ́ lọ́sẹ̀ kan. A mọ̀ wọ́n dáadáa náà ní lọ bí iṣẹ́ tó máa lọ sí ṣọ́ọ̀bù. Civil servant sì ni wọ́n, wọ́n dẹ̀ máa lọ gbowó ní ìparí oṣù. So ẹ jẹ́ ká ṣọ́ra wa. Tinubu tó wà ń bẹ̀ ń sìn, accountant ni o. Bàbá yìí ò fẹ́ gba gọ̀jẹ́ o, kò fẹ́ jẹ́ kán borúkọ ń jẹ́ o, torí ó ti mọ̀ wípé tíjọba ń bá bàjẹ́, Òun ni wọ́n máa mú. Wọ́n ní the Minister of Interior, Olúbùnmi Túnjí Òjó, has denied involvement in the 438.1 million consultancy contract between New Planet Project Limited and the Ministry of Humanitarian Affairs, Poverty Alleviation. Betta Edu onílọ́wọ́ òdìsẹ́rù, wọ́n ní kó lọ pín owó, wọ́n ní kó lọ pín owó, o tún wá establish company, o tún wá lọ invite companies. Kí ni company gan yẹn fẹ́ ṣe? Gbogbo ẹjọ́ tó máa bìrè owó tán ní kẹ́ ẹ ṣe transfer, company yẹn kí ló fẹ́ ṣe? Àfi tó bá jẹ́ pé company yẹn ló máa ṣàlàyé wípé iye báyìí, bóyá wọ́n máa ṣe ju transfer lọ. Corporate Affairs Commission, ẹ ṣe, mo ní Companies Affairs Commission, ó ti pẹ́ tá a ti ṣe. Ẹ ṣe, Abdullahi Jubril, wọ́n ti correct wa mẹ́ẹ̀, CAC, Corporate Affairs Commission. So a jẹ́ wípé àfi tó bá jẹ́ wípé company tí Betta Edu ń sọ yìí tán fi gba 438.1 million fún consultancy, a jẹ́ wípé tó bá di ọ̀la tí gọ́ọ̀mẹ̀ntì bá ní àwọn wò lẹ fún lówó, ó yẹ wọ́n máa ṣe analysis, wọ́n máa ṣe database kìíní wọn, àwọn náà máa mọ iye tán fún lówó, àwọn náà máa mọ bó ṣe san, àwọn náà máa mọ bó ṣe, bóyá ìyẹn náà ṣe charge 438. But that's too much, torí 438 yẹn gan, tán bá pín fún àwọn mẹ̀kúnnù, ó ní tó máa di ẹjẹ́ láàánú ara wa. Bẹ́ẹ̀ Tinubu lòun ò ní gbà o. Ó ti sọ wípé kí Betta Edu lọ lé ilé ló ní ó ti mọ̀ gbà lọ sí kinní nìsín. Kì í sì sóun nìkan ni wọ́n dá dúró, wọ́n dá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dúró. Àwọn ẹ̀ka tó ń mójútó oúnjẹ wa, àwọn èèyàn náà fẹ́ dàbí tó ń mójútó ohun tá à ń rà, bá a ṣe ń get values fún ohun tá à ń rà. Mo ti gbàgbé orúkọ wọn. Ọ̀gá wọn náà, wọ́n ti dá dúró. Wọ́n ní Dr. Betta Edu was the minister in charge of the ministry until the president suspended her on Monday. Ọjọ́ wo? Monday ìjẹta ni wọ́n suspend díẹ̀. Wọ́n wá ní memo kan lórí iná ní ló tú àṣírí. Memo yẹn ló tú àṣírí. Memo yẹn ni accountant general tá a wà tó wà lábẹ́ Tinubu nísìn, Olúwatóyìn Mádẹ́yìn, wọ́n ní àwọn náà yarí wípé àwọn ò ní transfer owó sí any project manager, pé ministry ló yẹ kó mójútó bí wọ́n bó ṣe yẹ kán ṣe owó yìí, pé àwọn ò ní transfer any owó kankan. Ibi tí àṣírí tó ti ń tú nìyẹn o. A dúpẹ́ lọ́wọ́ accountant general abẹ́ Tinubu, kì í ṣe tábẹ́ Buhari o. Accountant general, ọ̀gá àwọn accountant Nàìjíríà pátápátá nílé lóko sáàbàdà, tábẹ́ Tinubu 100, àtàbẹ́ Buhari 109 billion ló kó jẹ, ó ti dá 44 billion padà. Ọlọ́run mọ̀ mú gbogbo wọn, kò sí ní tó kà àwọn òtí ẹ̀fẹ́ mẹ́ńtọ́ lọ́n lò tó fi mú wọn, kọ́lọ́n ṣáà máa mú wọn. Wọ́n ní however, some section of the media report that a company owned by the Minister of Interior was allegedly paid 438.1 million by Edu as consultancy fee. Bàbá náà ti sọ pé lóòótọ́ ni àwọn làwọn ní company, but àwọn òṣìṣẹ́ ń bẹ̀, àwọn ti resign ń bẹ̀, kì í sì ṣe abẹ́ ministry àwọn kọ́ làwọn gbé contract, àwọn ò mọ nǹkan kan sí kán lọ. Ọ̀tọ̀ ní company, bẹ́ẹ̀ sì ni law company nìyẹn. Law company ẹ̀ ń bá ní company ọ̀tọ̀, ọjọ́ tó bá fẹ́ san tax ẹ, wọ́n máa rí ìwọ, wọ́n á san tax tiẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń gbowó lábẹ́ company yẹn, wọ́n á wá tax company náà. Tí ó ti yẹ yín báyẹn, ẹ máa rántí ìgbà kan tí wàhálà tax tó fẹ́ dá wàhálà lẹ̀ láàrin Ìyábọ̀ Òjó àti Lagos State Government. Tax méjì lèèyàn ẹ̀ ń bá ti ní company ní Nàìjíríà tàbí ní Èkó tàbí anywhere, tax méjì ló máa san, pàápàá jùlọ tó bá ń gba owó oṣù lábẹ́ company yẹn. Wàá san income tax tiẹ̀, wàá tún wá san ti company, wàá san company tax, wàá tún san tiẹ̀. Tó wọ́n máa ń rí company, wọ́n máa ń pè nǹkan kan ní business, àwọn tá a ṣe accounting, wọ́n máa ń ṣe kinní, wọ́n máa ń pè kinní kan wípé independent entity, separate entity wọ́n máa ń pè é, separate entity. Ìwọ tó ní barber shop, Ọ̀tọ̀ ní business yẹ, ọ̀tọ̀ ní shop, ọ̀tọ̀ ní wọ́ gangan. Ìdí tó ṣe ṣe bẹ́ẹ̀ ni wípé, for example, tó bá jẹ́ wípé ìwọ ló ní MTN, ìwọ lọ̀gá, tàbí Dangote, Dangote á san tax fúnra ẹ̀ lọ́wọ́ tiẹ̀, toró ń gbowó oṣù. Kò ń ṣe àwa tá a nílé iṣẹ́ àdáni tó yẹ pé àtọjú owó àtọjú èrè gbogbo ẹ̀ là ń jẹ. Àwọn ò kì í ràn náà bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ní company Dangote, ó dá wà ní. Tí mọ́tò Dangote tó bá lọ rọ́lù yàn, tó bá pààyàn, gbàkan náà tiẹ̀ mọ́ ń pààyàn ṣeré, mọ́tò Dangote tó máa ń rọ́lù yàn ṣeré, tí brake ẹ̀ tó máa ń fail ṣeré, tí mọ́tò ìkànnù tírélà Dangote tó bá lọ pààyàn tàbí tó lọ ní ìjàmbá, wọn ní mú Dangote sí fúnra rẹ̀. Company, lọ́ọ̀yà company ló máa lọ represent company. Tó bá wá penalize wọn, àpò Dangote kọ́ lówó ti máa jáde, àpò company lówó ti máa jáde, àpò company lówó ti máa jáde. Àwọn náà máa ń pè ní limited liability. Èyí tí ìṣe limited liability company gan, company ọ̀tọ̀, ó dá wà ní. Èèyàn náà tó ní ó dá wà ní. So nítorí ẹ̀ ní bàbá yìí ò ṣe jẹ̀bi. Separate entity náà máa ń pè é. Mi ò mọ̀ bóyá rárá àwọn concept of business ní àwa tá a bá ṣe accounting tàbí tá a ṣe business administration, ó máa yé wa. Fáǹfààní ẹ̀yin tí ó jẹ́ pé course yín kọ́ nìyẹn, tàbí ẹ̀yin tẹ̀ tiẹ̀ lọ school, torí ẹ̀ la ṣe ń ṣàlàyé pé à ebó ló ní company, ó yẹ kán mú un náà. Rárá o, òfin n tó fi sọ ni wípé company is a separate entity. Ẹni tó ní náà, entity, ìtumọ̀ entity ni wípé kì í ṣe ojú títì o. Ìtumọ̀ entity ni pé ó dá dúró. Ẹni tó ní company dá dúró, company náà dá dúró fúnra rẹ̀. Bàbá ìdẹ̀ ti gbé ìgbésẹ̀ nígbà tó ti mọ̀ wípé òun fẹ́ ṣiṣẹ́ ìjọba ló ṣe yá sáré lọ resign. Wọ́n dẹ̀ ní certified copy láti ọ̀dọ̀ Corporate Affairs Commission, CAC, tó fi yé wa wípé 2029 ló ti kọ ìwé fi iṣẹ́ yẹn lẹ̀, tí ò ní àjọṣepọ̀ kankan pẹ̀lú iléeṣẹ́ yẹn mọ́. So nítorí ẹ̀ ni ọ̀rọ̀ bàbá yìí ṣe dùn gbọ́. Ọlọ́run á jẹ́ kó pẹ́ fún wa, yóò mọ̀, yóò ṣiṣẹ́ rẹ̀ láṣẹ pé wọ́n ní gbaṣẹ́ ṣe ní kìíní tó ráwà ń retí yín ní Rome. Ìyà tí àwọn embassy yín fi ń jẹ wá ní Rome ó pọ̀ jù, àti káàkiri diaspora. Àwọn tí Canada ń pariwo, àwọn tí UK, wọ́n ti ẹ̀ ń fi ìyà jẹ wọ́n ní UK yẹn. So gbogbo innovation tẹ́ ẹ̀ mú wá yìí hàn ní gbaṣẹ́ yín ṣe o. Ṣé ẹ rí bí a ṣe ń ṣàlàyé ẹ̀ báyìí, yóò ti mọ iye yín. Ẹ má jẹ́ kán fi ìròyìn kankan kó yín lómi ọbẹ̀. Iṣẹ́ táwa gbà rèé, àtẹ̀tí a máa mójútó, a máa máa ṣàlàyé ẹ̀ kó lè yé yín. Gbogbo àwọn òyìnbó ńláńlá toró òyìnbó ni bàbá wa lọ sọ, bóyá ọjọ́ kan á tiẹ̀ pè wọ́n, á fún wọn ní invitation kán wá sọ Yorùbá ń bì, tó rárá followers wa ni wọ́n. Mo sì lọ wò náà lánàá, mo ní ṣé sì ń follow wa? Mo sì rí gàdàgbà gàdàgbà, ah ah, nínú gbogbo èèyàn 20 tí bàbá yìí follow, èmi mọ ọ̀gbẹ́ni Bobby awamọ̀ ní number one, wọ́n ń follow wa o. So kì í sì ṣe torí ìyẹn, ẹ mọ́ rò pa ń gbèsè wọn lẹ́yìn. Àwa náà ti lọ wò. In fact, láì inú mi ń dùn ni, torí mo fẹ́ sọ̀rọ̀ sí wọn, mo fẹ́ wá sọ̀rọ̀ sí wọn pé gbogbo bẹ́ẹ̀ tí ẹ ṣe ń ṣe àṣẹyìn náà ní lọ́wọ́, àṣẹ díẹ̀rù. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ẹ̀bi ò dà lé bàbá yìí lórí, ẹ̀bi ò dà lé wọn lórí for now, ẹ̀bi ò dà lé wọn lórí o. Ó dìgbà tí Betta Edu tó bá jáde, tó bá ní àwọn jọ, àwọn mọ̀ fún wọn lówó, àwọn mọ̀ transfer owó, àwọn mọ̀ buwọ́lùwẹ̀, wọ́n mọ̀ sí i, wọ́n mọ̀ sign kankan táwọn agreement táwọn jọ ní pé táwọn bá ti gbà tán o, àwọn jọ pín owó wọn àfààfù ni o. Ẹ wá wo pépà táwọn fi sign o. Àfi tí Betta Edu bá jáde nígbà tí ó bá ń rojọ́ níwájú òfin lọ́dọ̀ EFCC, bóyá gbà yẹn látò wá mọ̀ pé àà. Ṣùgbọ́n mo jẹ́rìí wọn, mo jẹ́rìí mínísítà wa Olúbùnmi Òjó. Bẹ́ẹ̀ bá ń gbọ́ program wa, a jẹ́rìí yín for now. Olóòótọ́ èèyàn ní, a jẹ́rìí yín for now. Ṣùgbọ́n inú wa dùn pé bàbá wa Tinubu ń tan torchlight sí gbogbo bíi wọ́n ní but resign from directorship in 2020. Àwọn iléeṣẹ́ Punch gan náà gbé, a jẹ́ pé bàbá ò parọ́ o. Ó dáa, Lórí tiwọn nìyẹn. Ẹ̀yin tẹ́ ní ká sọ̀rọ̀ nípa NEPA, á sọ̀rọ̀ nípa NEPA, ṣùgbọ́n mínísítà NEPA náà ń ṣe iṣẹ́. Bá a ṣe gbọ́, minister for power, wọ́n náà ń ṣe iṣẹ́ ribiribi bíi ti bàbá yìí náà ni, ṣùgbọ́n àti ìríṣẹ́ wọn, omi pọ̀ ju ọkà lọ. Ó kàn yà mí lẹ́nu pé bá a ṣe tètè ríṣẹ́ bàbá yìí, kóyá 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 kóyá, ó sì ń fi date sí, ó sì ń fi date sí, ó sì ń fi date sí. Ẹ rántí gbogbo ìgbà kankan tó wọlé tán máa sọ wípé kò sí paper tán fi máa print passport, táwọn èèyàn olóṣù 6 wà ń bẹ̀, olóṣù 9 wà ń bẹ̀ tí ó tó ti apply fún passport tí ò tiẹ̀ tí ì rí gbà. Gbà tó kọ́kọ́ dé bó, kò sẹ́ni kankan tán jẹ́ passport mọ́ báyẹn ń sọ̀rọ̀ yìí. Kò sẹ́ni tó lè ní wọ́n jẹun ní passport àfẹni tó bá ṣẹ̀ sanwó ní Nigeria immigration. Kò sí. Sister mi kan gan-an, wọ́n lọ apply. Mò ń gbọ́ pé wọ́n ti apply. Ọjọ́ tán gbà ni mò ń gbọ́ pé ẹgbẹ́ ẹ̀ ṣe apply ni. Wọ́n láwọn ti gbà o. Mo fọlọ́n ṣe rí, wọ́n láwọn ti gbà. Mo ní ẹ̀ẹ́ wọ́n ní ibi tó tún ti wá gbà á, wọ́n tún wá lọ káàkiri. Èmi ní kán máa lọ sí, mo ní kán máa lọ, kí ni, satellite Festac. Mo ní kán máa lọ immigration office ní Festac. Wọ́n ní wọ́n ti ṣí ibì kan ní around àwọn bíi ọ́fíìsì popolo. Wọ́n ti ń ṣí àwọn ọ́fíìsì pọ́npọ́npọ́npọ́ káàkiri nísìn. Mọ́ rèé kówó rẹ̀ dànù fún immigration kinní kan o. Má lọ kówó ẹ̀ dànù o. San owó ẹ lórí ẹ̀rọ ayélujára, kó o dẹ̀ print slip. Ẹ lọ follow bàbá yẹn lórí Olúbùnmi Òjó, Honourable Olúbùnmi Òjó, Minister for Interior. Mọ́ lọ follow page tán ti máa gbá ọ o. Bóyá máa screenshot page wọn gan, tá a bá parí ètò máa lò ó. Ẹ lọ follow wọn, kẹ́yìn náà mọ̀ rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ mi, orí website wo lẹ ti lè apply, báwo lẹ ṣe fẹ́ ṣe, gbogbo ẹ̀ náà máa ń kọ síbẹ̀. Ẹni tó ń bá wọn manage page yẹn, ó ń gbìyànjú. Akínyìn, ẹ kúṣẹ́. Lọ́rọ̀ kan, ẹ jọ̀ọ́, ẹ bá wa ranjú mọ́ NEPA náà. Àti rí téèyàn kan sọ fún wa tán sọ wípé wọ́n ní meter ò sí ńlẹ̀. Ẹ̀yin lẹ́dẹ̀ ní nínú òfin wọ́n ló wà nínú òfin wípé everybody, every Nigeria ló ní ẹ̀tọ́ sí meter, pé iléeṣẹ́ NEPA wọ́n ń ṣẹ̀ ọ́. So gbọ́, ìwọ tó mẹ̀tọ́ rẹ, ọmọ Nàìjíríà tí ò ní meter, ó lè jówó ló ń jáwọ́ ń tàn mọ́ tó fi lọ gbà á. Ṣùgbọ́n kété tó bá ti rí owó, wọn lẹ́tọ̀ọ́ àti sọ fún wọn pé kò sí meter o. Tó bá tiẹ̀ ní kò tí ì sí ńlẹ̀, wọ́n lẹ́tọ̀ọ́ àti sọ ìgbà tó máa wà ńlẹ̀. Wọ́n dẹ̀ lẹ́tọ̀ọ́ àti gba orúkọ ẹ sílẹ̀ sódà tó bá máa wà ńlẹ̀, wàá lè wà nínú àwọn tó máa gbà á. Wọn gbọ́dọ̀ fi meter jẹ anybody níyà, because wọn lẹ́tọ̀ọ́ àti gba estimation bill. Wọn lẹ́tọ̀ọ́ àti mú estimation bill wá, àfi tán bá fìdí ẹ̀ múlẹ̀ wípé ìwọ ló fẹ́ gbà á. Ẹ̀ẹ̀mẹ̀tọ́ yín, wọn ní ẹ̀tọ́. Tán bá mú estimation bill wá tó pọ̀ fún ẹ, tó dẹ̀ jẹ́ wípé wọ́n wá ṣe, torí wọ́n máa ń ṣe checks, kí ló ń lò nú ilé. Bẹ́ẹ̀ bá rántí láyé ìgbà yẹn, wọ́n á máa wọnú ilé, kí lẹ̀ ń lò ìgbà yẹn. Mo ti ẹ̀ rántí ìgbà kan nígbà táwa wà ní kékeré, iron bíi 12 ń lò, wọ́n ní á gbé kan pamọ́. Kí la tún ń lò tá a tún gbé pamọ́? Ìgbà yẹn a máa ń lo electric stove oní kékeré táwọn student máa ń lò yẹn. Kí náà máa ń pè náà? Olórúkọ kan tó máa ń pè é, boiling ring náà, gbogbo ẹ̀ la mú pamọ́ tán wá ń ka point. Wọ́n ka point mọ́ ń sìn, wọ́n á kàn mú estimation bill wá. Ẹlòmíì jẹ gbèsè náà tí ò lò, ẹlòmíì tí ò rí ₦1 million wà account ẹ̀ rí, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá dé orí bill ẹ̀, iye tó jẹ síbẹ̀ ó ju 1 million lọ lórí estimation bill. Bàbá Tinubu, ẹ bá wa mójútó gbogbo àwọn tán ra NEPA o. Ẹ má sọ pọ́n ti privatize ẹ o. Minister for Power, wọ́n lè ń ṣiṣẹ́ ribiribi. Ẹ ṣe débi iná kíná náà wà. Àwọn òyìnbó ṣe analysis yẹn fún wa, ojú gbà mí tì, ojú gbà mí tì. Bá a ṣe how many kinní ni wá? Wọ́n ní 200 and kinní kan million ní population wa. À ń retí kan ṣe census mi inú ọdún yìí. Wọ́n dẹ̀ ní à generate ju on ten, no, ó dàbò ojú ṣé 10,000 kilowatts. Jẹ́ ń sáré wò, ẹ mọ́ bínú, mo fẹ́ wo iye tá à ń generate Wọ́n sọ̀rọ̀ sí wa, ojú gbà mí tì, wọ́n fi wá wé Hungary. How many kilo? Ń bọ̀ o. Wọ́n ní Nàìjíríà, wọ́n lá ní 23 power generating plants. Òótọ́ náà sọ o. Òótọ́ náà sọ o, òótọ́ náà sọ o. Ojú gbà mí tí bọ̀bọ́ yẹn ó rí sọ. Bá a ṣe pọ̀ tó, bá a ṣe pọ̀ tó with 23 power kínní, bá a ṣe pọ̀ tó, ordinary 11, àbí kí ni mò ń rí, 11 megawatts of electricity. Mélòó ni wá nísìn? Kí ni estimation population wa? Nigeria population 2023 àti ìṣe, but ah, ó ń da, ń da, ń da. Nigeria population, mo gbà 223 million. A jẹ́ 223 million. A máa jù bẹ́ẹ̀ lọ tán bá ṣe o. Estimation lélẹ́yìí o. Àwa ń generate 11,000 megawatt. Òyìnbó yẹn wá sọ, ó ní Hungary, ó ní Hungary, ó ní wọn ju 10 million people lọ. Ó dẹ̀ ní 10 million people yẹn, ó láwọn náà nídìí irú eléyìí, irú megawatt táwa ń generate. 10 million people, mélòó la máa rí inú 223 million? Ká lè mọye megawatt ta need. A máa need megawatt yẹn lọ́nà 20. Ó mean pé a need 220 something megawatts thousand, 220 something megawatt thousand, and generate 11. Báwo la fẹ́ ṣe? Ìdí tí ò ṣe síná nìyẹn o. A dẹ̀ lómi, a ní nǹkan tá a fi ń generate 220 something thousand megawatt la need ní Nàìjíríà conveniently. A dẹ̀ gbọ́ pé Nàìjíríà, nínú 11,000 náà láti fún àwọn neighboring country níná nínú ilé tí ò tó wa ìbáṣepọ̀ tó yìí. Wọ́n wá sọ pé Hungary tó jẹ́ 10 million people, Europe lẹ́gbẹ̀ẹ́ wọn kà wọ́n mọ́, wọn kà wọ́n mọ́ Europe lọ títí, ṣùgbọ́n Europe náà là á pè wọ́n, tó jẹ́ pé 10 million people ni wọ́n, àwọn wá ń generate almost 223,000 megawatts tó yẹ káwa máa generate, táwa need, tí population wa need ní Nàìjíríà. Wọ́n wá ń lo náà yàfùn yàfùn, wọ́n á tún tà ń bẹ̀ fáwọn neighboring kìíní. Ṣé mọ̀ pé wọ́n export iná, wọ́n ń taná, wọ́n export iná, wọ́n á tún tà ń bẹ̀. Àwa tó àwa nídìí ẹ̀, tá a tún ní gbogbo resources, àwa ń generate mega megawatt, mega kékeré pátápátá. Ṣùgbọ́n àwọn tí èrò wọn ò wá pọ̀ tán ju 10 million lọ nílùú wọn, ní country wọn, country kékeré ni, àwọn wá ń generate. Kọ́lọ̀ mọ̀ jẹ́ kí iná máa gbé wọn gan, torí náà tán generate ti pọ̀ jù. Àwọn wá ń generate iye táwa need, àwa ń generate iye táwọn need. 10 million, wọn need ju 10 million megawatt lọ sí 11 million megawatt, I mean 11,000. Wọn need ju 10,000 to 11,000 megawatt lọ conveniently, comfortably. Ìyẹn 10 million people. Ó yẹ ká ṣe pàṣípààrọ̀. And those 223 million people were the ones that buy transformers and run electricity cables to service their various houses, but only for the electricity providers to come and collect monthly contribution àjọ for equipment they didn't provide. Ah! Ta ló sọ̀rọ̀? Ìsàpọ̀rọ̀ ọmọ ni ọ̀rẹ́ mi yóò dà fún. Ara àwọn tá a dájọ́ lọ school nù, ara àwọn accountant nù. Sọ ọmọ wo sóyìí, ara àwọn accountant nù tá a jọ ṣàkántì.
Ó ní àwa tá jẹ́ 223 million people were the ones that buy transformers. Tẹ́ bá dá wọn site nísìn, wọ́n sì ń dáwó transformer dọ́là. Àjàó Kudirat, God bless you ma. Yọ̀n bóyá ọkùnrin ní àbóbìnrin o, wọ́n sì ń dáwó transformer dọ́là. Wọ́n ra cable, ẹ̀yin lẹ máa ra òpó ná òpó. Ẹ wá tún lé ẹ lẹ́tọ̀ọ́ àti lọ dára o. Ẹ tún máa lọ sí NEPA, ẹ tún máa lọ fún wọn lówó àbẹ̀tẹ́lẹ̀. Àwọn náà máa lọ bá yín rà á. Àwọn náà máa àwọn wọ́n láwọn làwọn mọ spec, àwọn làwọn mọ eléyìí tí tó jẹ́ spec. Àwọn náà máa bá yín rà á. Torí ẹ̀ lẹ ṣe máa rí tán máa ní tí transformer kan dún gbàm, wọ́n máa ná change phase kan, wọ́n change ẹ̀ síra wọn. Ẹ̀yin tọ́ ẹ máa lo ná lọ́sẹ̀ kan, wọ́n á tún wá yọ phase kan, wọ́n á tún yọ sí oníkìní kan tó máa ń bàjẹ́ nu transformer máa tó máa ń sọ, tó máa ń change síra wọn. Transformer tí ì ṣe tiwọn kò dẹ̀ sí gbogbo iye owó tẹ̀ lè ná sí transformer yẹn sìn. Ẹ bá lọ rà lábá, ẹ bá ra ti China, nínú òfin property wọn ni. Wọ́n bá láwọn fẹ́ gbé lọ lọ́la, ó bàjẹ́, àwọn fẹ́ lọ tún ṣe. Àìmọye transformer tán ti gbé lọ fóṣù 6, fọdún ọdún 2, táwọn ará àdúgbò yẹn, àwọn area yẹn ò níná. Òpó iná náà rèé, wọ́n á tún fi ọparun dá. Tí cable bá ti join mọ́ cable báyìí, á kàn tún, á tún laná, á lọ down nídìí transformer. Mi ò fojú rí ibi tí mo ti fojú rí transformer ń bì. Kò dẹ̀ ń ṣe transformer kékeré, transformer ńlá. Ẹ lè rí transformer gbolẹ̀ ti fẹ́ rí cable gan, ẹ lè rí ẹ bá bọ́ta nísìn tí mo fi ta hàn yín, ẹ lè rí cable tó join kankan. Bóyá inú ilẹ̀ náà ń gbé transformer wọn sí o, mo ṣáà mọ̀ pé inú ilẹ̀ náà ń ràn cable gbà. Ibi iná dẹ̀ ti ń kó transformer wá. Siemens tó ń ṣe transformer, ibi náà ti ń kó original transformer wá, àti ilé ìta fi ń run station, àwọn station tán sọ pa ní 29 àbí 23. Ọjọ́ wo la fẹ́ get it right? Ó dà pé tí wọ́n bá ń wọ inú ministry, wọ́n ṣe ń wọnú ministry báyìí, torí ó dà pé Tinubu ready láti máa tójú bọ iṣẹ́ àwọn ministers. Ẹ bá wa tójú bọ NEPA. Kò sí excuse tí NEPA gbọ́dọ̀ ní wípé kò sí mítà. Oríṣiríṣi prepaid meter náà dẹ̀ ń kó wá. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a ti máa ní tó model bíi mẹ́fà láti ìgbà tán ti bẹ̀rẹ̀ prepaid meter. Alákọ̀ọ́kọ́, àwọn tó kọ́kọ́ gba alákọ̀ọ́kọ́ yẹn, wọ́n máa ń dúpẹ́ ní wípé kò ń jẹ náà. Ṣùgbọ́n àwọn tó ń gba ní prepaid meter ń sìn, ó jẹ ṣégè ju bí ìgbà tó ń gba estimated bill ni. Wọ́n ti lọ dọ́gbọ́n sí i, wọ́n dẹ̀ láwọn seal ẹ̀, o ò gbọ́dọ̀ já. Tó bá ti já kinní yẹn, wọ́n máa mọ̀ pé ó ti tú. Torí ajẹ́rìí ara wa náà Nàìjíríà, wọ́n á ti electrician ti gòkè, á ti yí nọ́mbà. Àwọn tó ń kó wá gan wọn lóòótọ́ ṣe ló ń jẹ náà lọ fi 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 fi. Mo ti ẹ̀gbọ́n tó tún ṣe náà ló ń ṣe upgrade. Tó o bá tún ti ṣe upgrade, ò ní lè load. Kí ló dé? N ò ṣe upgrade àdébí ṣe upgrade rí àdé, àbí tí bóyá tí kinní bá wà, temporary bá wà, tí iná trip tó trip off, á dẹ̀ tún lọ díẹ̀, á tún lọ trip ẹ̀ on fúnra wa. Ọjọ́ tó wá ń ṣe maintenance, ọjọ́ tó wá ń ṣe kíní akàndé díẹ̀ lọ́jọ́ wo ni mo rí pé, ah, irú prepaid meter tá à ń lò tán kó wá sí Nàìjíríà náà rèé. Bẹ́ẹ̀ ilé yẹn ti mọ̀ pé ojúlówó lélẹ̀, wọn kì í ṣe eléyìí tó dàbí toys tó ń kó wá yẹn. Eléyìí tó ń kó wá yẹn dàbí toy. Tó bá dẹ̀ ti bàjẹ́, ah, mo rántí tó bá ti bàjẹ́ báyìí, wàá rìn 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 ní NEPA office. Gbogbo ẹ̀ là ń gbọ́. Mo kàn débẹ̀, mo rí pé wọ́n ti change ẹ̀. Mo ní, ah, kí ní tún ní wo wọ́n change ẹ̀ ní. Àwọn ò ní dúró pé kẹ́ ẹ mọ̀ ṣe upgrade lórí tí ò ṣe. Wọ́n á kó wá báwọn náà ń ṣe, báwọn náà ń ṣe. Mo débì kan láàárọ̀ ibi tó ti ń ṣe àwọn machine, àwọn mọ́tò ogun, mọ́tò ogun. Mo wà privileged. Bí tó ti ń ṣe àwọn mọ́tò ogun, mo débẹ̀ láàárọ̀ ìbáyìí, mo ní, ah, wo bí wọ́n ṣe rí bí Wọ́n rí bí òkè nígbà téèyàn ní mọ́zù, àwọn mọ́tò ogun ẹ̀ lọ kó wọn síbẹ̀. Mo ní, ah, Nàìjíríà ò mọ nǹkan kan, àti ìdè àti ìbẹ̀rẹ̀ ogun wa ṣẹlẹ̀, ó lò fẹ́ bá èèyàn kan jà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní nǹkan ogun, wo àwọn eléyìí bọ́n ṣe ń láì tí ìṣogun gan, wọ́n ti ń pètò ẹ̀ lẹ̀. Ah, ó sì wù mí rà pé kí n tiẹ̀ rà kán bẹ̀, kí n mọ kò ṣeé mọ̀ ogun káàkiri ni táwọn tírélà ńláńlá. Mo débẹ̀, mo ní bí iná ti ń ṣe wọn ìbáyàn ṣe nǹkan ogun mọ́. Ọjọ́ wo la fẹ́ débẹ̀ ní Nàìjíríà? Ìròyìn la fẹ́ sọ fún yín, ìròyìn lérèfé á ti lò tó wákàtí kan nísìn, ṣùgbọ́n a ṣàlàyé mọ́. So a mọ̀ mú àbájáde ẹ̀ wá fún yín, ṣùgbọ́n àdúrà wa ni wípé Ọlọ́run ní jẹ́ kán kó bọ́wọ́ bọ mínísítà Olúbùnmi Òjó lọ́wọ́ lẹ́sẹ̀ o. Àwọn náà ti sọ pé àwọn ò mọ nǹkan kan sí o, a sì gbà wọ́n gbọ́, ṣùgbọ́n Ọlọ́run wá ní jẹ́ kí, torí béèyàn bá ti bọ́ bá ti méèyàn kan tó bá ti rí wípé tòun ti tán, ó ṣeé ṣe kóun náà fẹ́ fa ẹlòmíì pé àwọn nìkan kọ́ lòun ó lọ, jẹ́ kóun fa ẹlòmíì. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n fà yín ṣubú o. Torí ìgbà mélòó náà fi ń ṣe Olúwọlé document ní Nàìjíríà, tí ó lè ṣe document ní ìsìn pé wo signature rẹ̀ rí, àwọn jọ sign memorandum, àwọn jọ sign agreement, àwọn jọ pín owó yẹn ni. Ìgbà mélòó náà fi ń ṣe? Ṣùgbọ́n a dúpẹ́ tí bàbá wa wá sọ̀rọ̀ lórí ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà náà ní tilé toko. Bàbá ṣe ń rí àwọn nǹkan dáadáa báyìí, atẹ́gùn, ẹ mọ̀ pé tádẹ́ tó rú bá ti mú yàn jù, tátẹ́gùn àlàáfíà, tátẹ́gùn tútù kékeré kan bá kàn fẹ́ wá, ara ó dẹ̀lẹ̀. Irú ẹ̀ lélẹ́yìí ní ìsìn ládùúrú bí wọ́n ṣe fara ní àwọn ọmọ Nàìjíríà tó, atẹ́gùn eléyìí tó fẹ́ wá yìí, ó dáa o, ó dáa gidi gan ni. Ọlọ́run ó sì bá wa ṣe kó yanjú. Gbogbo ẹ̀yin tájọ ṣètò, ẹ ṣé o. Well done, my brother, I pour more grease for you. Ó ṣé ọ̀rẹ́ mi sapo, á dáa fún ọ. Ó dáa, ẹ̀yin èèyàn mi, ẹ̀jẹ̀ àwọn òfin lè ṣe lọ ní ọ̀ṣẹ́ ọlọ́bẹ̀ sí àwọn àtàfẹ́fẹ́ jẹ́ náà. A kú àìbínú ẹni tí ó bá dénú rẹ̀ tọ́lọ̀ ń fọwọ́ kàn. Ẹ bá wa tẹ share button, kò ná yín lówó, kò ná yín ní nǹkan kan ládùúrú iṣẹ́ tá a ṣe yìí pẹ̀lú ọgbọ́n òye yín àti ìmọ̀ tọ́lọ́run fún wa, tájọ papọ̀, tájọ fi ṣàlàyé. Ẹlòmíì tó ti ń gbọ́ròyìn, ẹlòmíì ń gbọ́ròyìn ni kò yé délẹ̀. Ẹni tí ò yẹ kó mú lọ́tàá, ó ti mú lọ́tàá. So bá a ṣe máa máa tú rèé, a máa máa tú wẹ́lẹ́ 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 wẹ́lẹ́. Ẹ sì ti sọ mí di Dr. Yànnàná. Èmi mo fi doctor ṣe Mr. Yànnàná lẹ́ ń pè mí náà, ti sọ mí di Dr. Yànnàná báyìí. Ó dáa, bá ṣe mọ sí rèé, gbogbo bó bá ṣe ń lọ, àmọ́ jẹ́ kó ẹ gbọ́ o. Ẹ bá wa tẹ share button o, ẹ bá wa pín, ìbá ṣe èèyàn márùn-ún, ìbá ṣe èèyàn 10, ẹ bá wa pín, ẹ tẹ share button. Ẹ má jẹ́ kó ní nǹkan kan tí ó yọ lápò yín. Àgbájọ ọwọ́ la fi sọ̀yà o, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Á tún ríra títí alẹ́ bóyá ṣó bá ṣe é ṣe. Bàbá tún torí ìròyìn tó tiẹ̀ ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó pọ̀ gan-an. Ẹ̀gbọ́n tí Betta Edu bá sọ̀rọ̀, tó bá ní update, á jẹ́ kẹ́ ẹ mọ̀. Tó bá sì jẹ́ lómìnà bá tún ti rólè míì mú, bá tún ti rí olè míì mú nú wọn, á tún jẹ́ kẹ́ ẹ mọ̀, torí bàbá yìí ò fẹ́ kán ba iṣẹ́ òun jẹ́. Àwa náà sì ń dúró dọjọ́ tó máa bẹ̀rẹ̀ sí ní mú àwọn gómìnà bọ́n ṣe wà lórí oyè yẹn náà, wọ́n máa máa mú wọn. À ń dúró dọjọ́ yẹn, à ń dúró dọjọ́ tó máa máa mú chairman local government títí tí ó bàjẹ́ tó ní ó sì mọ́ gbàbẹ̀. À ń dúró dọjọ́ yẹn ní Nàìjíríà, kò sì ní pẹ́. Àwọn mínísítà orí wọn ló àwọn náà ń forí wọn fọ́ àgbọn nísìn. Gbogbo wọn ń bẹ̀rù ni. Bó sì ṣe dáa nìyẹn. Wọ́n bá ní ìbẹ̀rù lọ́kàn láti fi ṣiṣẹ́, wọ́n á mọ̀ pé èèyàn kan ń yẹ ọwọ́ àwọn wò. Ṣùgbọ́n ṣé governor ní Tinubu fẹ́ lọ yẹ ọwọ́ ẹ̀ wò? Nígbà bá ti gba owó allocation, kò kàn. Ṣùgbọ́n ó yẹ kí wọ́n ní àwọn tó máa máa yẹ ọwọ́ wọn náà wò. Tán bá ti gba owó allocation, kí ni wọ́n fi ṣe? Báwo náà ṣe náà? Kó má jẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọn gan inú personal account náà ń gbowó allocation sí. Kó má jẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọn inú personal account. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ accountant general tó wà ń bẹ́ẹ̀ sìn. Governor tó bá déwájú yín, Tó bá ní ẹ bá ń transfer owó state òun látọ̀dọ̀ federal, tó bá ní kẹ́ ẹ bá ń transfer ẹ̀ sínú personal account, ẹ bá wa tú àṣírí rẹ̀ o. Gbogbo wọn àti ẹ̀ ti mọ̀ ń sìn pé accountant general eléyìí ò gba wèrè. Ẹ gbogbo ọ̀nà torí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, làwọn tí ò dáa náà, àwọn ìkà náà máa fẹ́ máa wá ẹ̀sùn tó máa fi rope ẹni tó bá dánú wọn. Accountant general, ẹ ṣọ́ra yín, kọ́ lọ́hùn sọ yín. Ẹ má bá àyàn kankan ṣe àbẹ̀tẹ́lẹ̀ yín àbí kẹ́ ẹ bá ṣe kínní o. Wọ́n ń sọ yín o, wọ́n máa sọ yín because wọ́n fẹ́ kọ́ ẹ kúrò ńbẹ̀ káwọn lè mọ rí mù lájẹ. Ọlọ́run ó sọ gbogbo wa. Á fi pàdé láìpẹ́. Ẹ ṣeun.